Yorùbá dùn, orí ẹni làwúrí ẹni, níjọ́ orí gbeni níbo lòòṣà wà. The Yoruba belief system believes that Ori is one of the most important spiritual concepts. Yeah, it refers to not just the head, the physical head, but to a person's inner head, destiny, and spiritual consciousness. That is why a Yoruba man knows and will say that orí ẹni lápèrè, orí ẹni lápèsè, níjọ́ orí ń gbeni níbo lòòṣà wà. Ògùn ló lọ́jọ́ kan pọ́jú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. That is to tell you that your head owns all of your days. Whatever you're going to become in life, whatever you're going to do in life, is literally in the hands of your head. Torí ẹ̀ la fi sọ pé orí làbá bọ̀ ká fòòṣà sílẹ̀. Worship just your head and leave every other òrìṣà, leave every other idol. Ọmọ Yorùbá àtàtà tó bá jí lóòrọ̀, á dorí ẹ̀ mú, á ní orí mi mú mi rìn ire, kí gbogbo ohun mo bá dáwọ́lé kó yọrí sí rere. Orí mi, alábàárìn mi, aláṣẹ ìrìnàjò mi, má jẹ́ rìn lọ́nà asán. Orí mi jọ̀wọ́ ṣílẹ̀kùn ayọ̀, ṣílẹ̀kùn ọlá fún mi. Kí gbogbo bí mo bá dé kiri ó dúró dè mí ńbẹ̀. Àṣẹ. Orí ẹni làwúrí ẹni. Ah! Yorùbá dùn gbọ̀ngbọ̀n kan sí.